Today is supposed to be for Mr. Ṣọlá Ọmọ Èkó tó yẹ ká play audio wọn tá a rí gbà. But then, tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC Social Media Court with Mua. My name is Arewa. I welcome you once again to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget, guys, I really, really appreciate you guys. Thank you once again. If you are new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Let's quickly get to this. Is supposed to be for Mr. Shola Omo, but then we still had a pending or concerning yesterday podcast. We have a development that we needed to bring to the public.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
As I was saying, concerning that news of Olori Sekinat Elegushi that was said to be in coma in Turkey concerning a bum bum surgery that she went for, and it's said to be in coma. And we played the audio that we got that was on social media. We played where two people were talking and they were explaining and you know what happened, and that was what we spoke about. And in my audio, I don't even know why another person is mentioning my name as if I'm the one that broke the news. And in my podcast, I never wished bad on Olori Elegushi, Olori Sekinat Elegushi. I never wished her bad, nor do I wish her to die or anything like that. We merely spoke on the news that was in the public. Now, the development is that there's a publication from the Palace of Elegushi where it was said that the news that was in circulation is false, that it's a lie, that Olori Sekinat is hale and healthy and she's in the palace performing her Olori duties and her wifely motherly duty in the palace, that the news that was circulating the public is a lie, that it is false, it's a fallacy. To me, I'm like, okay, for those of you people that want to believe that, fine. But for me, in my own opinion, this is just my own opinion. It's not necessary you accept it or not. I don't believe Olori Sekinat is in the palace, she's ill and healthy. That's just me, my own opinion. She should have been the one that will come out to do a video to To confirm that nothing of such happened, that she didn't go for any surgery, nor is she in any coma, nor is she sick or anything is wrong with her. Ká ní pé fídíò, èmi expect kó jẹ́ pé Olórí Sekinat máa jáde, ó máa ṣe fídíò pé, "Ah, nǹkan kan ò ṣe mí o, mi ò wà in coma o, mi ò lọ ṣe surgery ní Turkey o, kókókó lára ọ̀tá mi lé o, nǹkan kan ò ṣe mí o." Ká ní pé fídíò ẹ̀ la rí tóun fúnra rẹ̀ sọ̀rọ̀ wípé nǹkan kan ò ṣe òun o. If it was, I expected, if they want to debunk that news, if they want to debunk that news, she should have been the one to come out to make a video of herself, speaking to the public that the news circulating is a lie, that there's nothing wrong with her. She's neither sick nor in a coma, nor is she undergoing any surgery or anything like that in Turkey, that she's in her husband's palace performing her duty. But since it is just a publication that was brought to the public, I'm sorry to say I don't buy it. That's just my own opinion. For those of you people that believe that publication, well, you have the right to believe that. But me oh, until she comes out with a video of us, probably bí mo ṣe sọ yìí, bóyá wọ́n á dẹ̀ wá gbé fídíò kan jáde láti confuse yín, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ believe, ìyẹn ẹ̀yin tẹ́ ẹ̀ believe or excluding me. So if ká ní pé fídíò irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa fẹ́ debunk irú nǹkan bẹ́ẹ̀, obviously, even if it happened, you don't expect them to say yes, it happened. They will debunk it and say it's a lie. That's the normal thing. They will say it's a lie. That's what others, celebrity public figures do. Tí bloggers bá gbé news jáde, wọ́n á bọ́ta, wọ́n á ní irọ́ ni, wọ́n á debunk ẹ̀. Wọ́n ò lè ever bọ́ta pé tòótọ́ ni. Wọ́n máa ń debunk náà ni pé irọ́ náà ni. But we that we know better, we know better. We that we know better, we know better. And for the gullible people too, ìyẹn àwọn náà, ẹnu ẹ̀ ni wọ́n wà yẹn. But èmi o, if she had been the one to come out with a video, saying that nǹkan kan ò ṣe òun o, this and that o, but that debunking, the publication debunking, ní ọ̀dọ̀ ti tèmi o, I don't buy it. If she had been the one to come out with her face, making a video, talking and speaking, and we all in the video, we oh, palace ló wà tó ti ń sọ̀rọ̀, tó ti ń, a máa sọ pé okay, debunking yẹn ó ṣe kí ni, ó perfect. But debunking ọ̀rọ̀ ẹnu lásán, publication lásán lórí ọ̀rọ̀ bàǹtàbàǹtà wípé èèyàn wà nǹkan máa lọ ṣe surgery ìdí, ah, èmi ò, SMC Arẹwà, èmi ò bá yí ẹ o. Ẹ̀yin tẹ́ ẹ believe debunking yẹn o, kò ẹ̀ dandan ni káwọn tó gullible wà ní tó ń kán yapa. But èmi ò gbàgbọ́ o. Ká ní pé òun fúnra rẹ̀ ló bọ́ta ló sọ̀rọ̀, màá ní okay pé news yẹn fake ni. Òun mo dẹ̀ sọ lánàá pé tó bá jẹ́ pé tòótọ́ ni pé news yẹn, ó kù díẹ̀ káàtó. Bọ̀ ká ní pé irọ́ ni, àwọn tó gbọ́rọ̀ yẹn jáde tó ń gossip yẹn, à, olórí burúkú ni wọ́n o. Ṣùgbọ́n ká ní pé tòótọ́ ni, ó kù díẹ̀ káàtó o. And according to àwọn nǹkan tèmi gan ti gather, kò ń ṣe first time tí Olórí Sekinat máa ṣe surgery nìyẹn. In fact, wọ́n ní wọ́n ṣe lips wọn, wọ́n ṣe ètè wọn, wọ́n ṣe ètè wọn, that she's always doing botox, minor minor botox on her face, on her lips and stuff like that, that she's not new to cosmetic surgery, that she has had work done on herself. She has had work done on herself, that this is not the first time. She used to do Botox, she does her lips and stuff like that. That it is not, this is not a first that she has done a cosmetic surgery before. Well, I'm going to say I believe that, and I have my personal reason for believing that. I'm going to say I believe that. Ṣàṣà ni public figure or celebrities lẹ máa rí that they've not been under the knife. You don't know that cosmetic, especially ìdí ọyàn, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó cheap gan. Bó o bá ní 2 million, wàá ṣe.
Èmi gan-an ní ìsìn mo fẹ́ ṣèdí. Ẹ̀yin SMC fans, máa create GoFundMe kẹ́ wá dáwó kí SMC náà lọ ṣèdí o. Ká lọ ṣèdí, ká lọ ṣèdí, kí gbogbo wa kúkú ṣèdí papọ̀. Bó ṣe jẹ́ wípé after how many ọmọ mẹ́ta ló ní o ṣẹ̀ṣẹ̀ wá sùn dípò fẹ́ lọ máa ṣèdí wèrè kan. Mi ò mẹ́ni tó fẹ́ ṣèdí fún. I don't understand how they go through all this thing. I don't like, I still don't get it. I still don't understand. Ṣé torí ọkùnrin náà ni that you are undergo that kind of stress, that kind of pain, because of what? And like, I don't get it. Gbogbo ọkùnrin kọ́ ló like ìdí. Gbogbo ọkùnrin kọ́ ló like ìdí. Èyí tí tó bá nídìí, èyí tó bá like ìdí ló máa approach yẹ. Èyí tó bá like ìdí á approach èyí tó bá nídìí. I don't understand how you have to go and enhance yourself just because you want to appeal to a certain man. You like, I don't get, I mean, and they say that lipo, I mean, ṣé liposuction ló ń pè ní, that it's quite very very painful. It's a very painful procedure, and how they have to undergo all that, kò yé mi o. Ìyábọ̀ Òjó gan ṣe kò sẹ́yìn, kò sẹ́yìn. Ìyábọ̀ Òjó ṣe ṣe ṣe, ó tún ṣe yín gan mọ́. So kò ń ṣe nǹkan tó new ní sákù wọn yẹn. Debunking from the palace yẹn, if you that want to believe it, so bye bye you. But me o, I'm not accepting that. If she had been the one to come out with her face in the palace with a video confirming that she's this and that, I would have accepted. But that debunking publication from the palace, me as a personal self, I mean, this is me not speaking as a blogger. This is me speaking as a normal person. I don't buy it. That's just my own personal opinion. I don't think you should accept that, but I have my own personal opinion aside from me reporting what is in the public space as a blogger. So that's not my personal opinion, excluding me from being a blogger. That's just it. And I wish her well. If she's sick and she's recovering, by the grace of God, she will come out alive. Nothing will happen to her. She has three beautiful daughters that are relying on her. Lágbára Ọlọ́run, ó máa ṣe kíni, ó máa dìde. Nǹkan kan ò ní ṣe Olórí Sekinat, nǹkan kan ò ní ṣe, wọn ò ní fojú sunkún ẹ̀, wọn ò ní fojú sunkún ẹ̀, nǹkan kan ò ní ṣe. Ikú òjijì máa rí lórí ẹ̀ lágbára Elédùmarè. Léyìí tán tẹ̀ ti pariwo ẹ̀ síta yìí, ó ti rí lórí ẹ̀, nǹkan kan ò ní ṣe lágbára Elédùmarè. A ní fojú sunkún ẹ̀. Ayọ̀ ayọ̀ la máa gbọ́ lórí Olórí Sekinat, nǹkan kan ò ní ṣe lẹ́ẹ̀kan sí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video pé kẹ́ ẹ rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́.
Ẹ má bínú, mo ṣe put pé kò wà okay because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.
Move on, guys. So, a few days back, Yomi Fabiyi posted an open letter to the governor of Lagos State, ìyẹn Babatunde Raji Fashola. Oh, ẹ má bínú. To the governor of Lagos State, ìyẹn Babajide Sanwo-Olu. Sanwo-Olu, I'm sorry about that. Sanwo-Olu. And in his letter, he talked about Baba Ijesha case. And he brought some things to the limelight, things that were even concealed from the public about the whole case. And in his letter, he said that few days after Baba Ijesha, that they set the trap for him and he fell into the trap and he was arrested, that a test was conducted on the girl, that is the victim, and they saw sperm was found on her, which definitely it's not from Baba Ijesha. They said the victim, the girl, accused one Demola Adekola of having multiple tusi tusi with her in a long, long time. Also in this letter, he also said, he said this Adekola, Demola Adekola is a close ally and a neighbor to Princess, has been having multiple tusi tusi with the girl for years, and it led to Demola's arrest and his subsequent confession too. And the other suspect is the security in the house with an alias called Okele. They said that one escaped arrest. And he said these two people have not been tried for almost 2 years now. He said the Baba Ijesha that was equally lured was the one that was sentenced and everything. So this Adekola, Demola Adekola, and this Okele that has been proved has been having tusi tusi with this girl for a long time are still out there, potential pedophile are still out there in the public working freely, and they might even still be continually be sleeping with this girl as we all speak right now. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì lè máa bá ọmọ yẹn sùn torí pé wọn ò mú wọn, wọn ò ṣẹjọ́ pẹ̀lú wọn. Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ wípé wọ́n dọ́gbọ́n tàn wá, òun nìkan ló rí mú ni wọ́n sentence. Adémọ́lá Adékọ́lá Adémọ́lá yìí tó jẹ́ neighbor Princess ní ilé ẹ̀ àti security man tó ń pè ní Òkèlè, àwọn méjèèjì yìí, ọmọ yìí ní pé wọ́n máa ń bá òun sùn dáadáa. Wọ́n nígbà tí wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, pé few days after tí wọ́n ti arrest ẹ̀ tó ti wà lọ́gbà ọlọ́pàá, wọ́n ní wọ́n ṣe test fún ọmọ yẹn, wọ́n dẹ̀ bá nǹkan ọmọkùnrin tó máa ń jáde lára ọmọkùnrin tó ọkùnrin àti obìnrin bá ṣeré ìfẹ́, ìyẹn tó ń pè ní, tóyìnbó ń pè ní sperm. Wọ́n ní wọ́n bá ní ara ọmọ yẹn. Gbogbo wa, ìyẹn ti fi hàn wípé sperm tó ń bá yẹn kò kí ń ṣe ti Bàbá Ìjẹ̀ṣà. So ọmọ yẹn gan ti ń do okó àwọn aráalé bíi Princess gan. Ó Princess, tó bá jẹ́ pọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni, Princess gan ò mójútó ọmọ yìí o. Lákàtà Princess òun ni Démọ́lá Adékọ́lá tó jẹ́ neighbor ẹ̀ tí ń dó ọmọ yìí mọ́ ọ lára.
Lákàtà ẹ̀ náà ni security man tó ń pè ní Òkèlè náà ti ń dó ọmọ yìí. Princess yìí gan sef gan, tábánikà yọ sentiment kúrò, ó yẹ kóun náà fọ ojú balẹ̀ ẹjọ́, because negligent on her part too contributed to whatever happened to that little girl. Negligent on the part of Princess, who is the guardian, ẹ mọ̀ kó nǹkan ló bí ọmọ yẹn, the guardian of this girl, negligent on her part also contributed to what that girl went through. No wonder it was so easy for Princess to use this girl as a bait to catch Baba Ijesha, because I wondered, you said this girl went through this trauma, was doing bad in school, and then later ó jẹ́wọ́ pé Baba Ijesha kìnìkan kìnìkan, and then you still use that same girl to trap Baba Ijesha, allowing her to relive that trauma all over again. But unknown to us, according to Yomi Fabiyi in his fabrication, that ọmọ yẹn gan ti ń dóko, neighbor yẹn ti ń bá a sùn, security man nílé wọn ti ń dó o. Wọ́n ní wọ́n bá sperm lára ọmọ yẹn lẹ́yìn ìgbà tán ti arrest Bàbá Ìjẹ̀ṣà tó ti wà ní ọgbà ọlọ́pàá. Wọ́n ní wọ́n lọ ṣe test fún ọmọ náà, wọ́n bá sperm lára ọmọ náà. Ọmọ náà ń ṣe virgin. Sperm tó ń bá lára yìí kò ń ṣe ti Bàbá Ìjẹ̀ṣà rárá rárá. Ǹjẹ́ ó wá yẹ káwọn méjèèjì tó ń dá tọmọ yẹn dárúkọ tó confirm pé nítòótọ́ wọ́n ń bóun sùn, ṣó yẹ káwọn yẹn, ṣó kò yẹ kán mú àwọn yẹn náà ni kí wọ́n try àwọn yẹn? Because those ones are still working freely now. For all we know, they might still even still be sleeping with the girl now. Who knows? Are they not supposed? Bóyá nítorí pé Bàbá Ìjẹ̀ṣà wá ní orúkọ, òun ló jẹ́ kí wọ́n ran kókó mọ́ ti Bàbá Ìjẹ̀ṣà, because àwọn méjèèjì tá a dárúkọ yìí, according to Yomi Fabiyi o, bó bá jẹ́ òótọ́ o, ó yẹ kí àwọn eléyìí náà kàn mú wọn. They are supposed to be tried too, kí wọ́n àwọn náà wà níbi tí Bàbá Ìjẹ̀ṣà kan sentence àwọn náà. Ìdí tí wọ́n ṣe wá sentence wọn tó ń ṣe wá mú wọn, àárín yẹn ò wá yé wa. Bóyá nítorí pé àwọn yẹn ò lórúkọ, Bàbá Ìjẹ̀ṣà lórúkọ, ọ̀kọ́ jẹ́ pé ó ní nǹkan kan tí ó ṣe jẹ́ pé tí Bàbá Ìjẹ̀ṣà gangan ni Princess fẹ́ kó jìyà lórí ọ̀rọ̀ ọmọ yìí, kò yé wa. Because nígbà tọ́mọ bá confess pé Démọ́lá kan ó ń dó òun, tó ń bá kinní lára ọmọ tí òun ṣe ti Bàbá Ìjẹ̀ṣà, táwa ló wá ní ètò ń bá lára yẹn? I don't know. Over to you guys.